Torí pé sẹ́yìn pé láyé náà téèyàn bá fẹ́ ṣàṣeyege, bóyá lórí òwò ni o, tàbí lórí iṣẹ́ ni o, tàbí lórí ohunkóhun téèyàn bá fọwọ́ bà láyé yìí, a ó wo àwọn tó ti ṣe àṣeyọrí, tó ti ṣàṣeyege nínú nǹkan yẹn. A wá béèrè lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ènìyàn wípé kí ni nǹkan tí àwọn yẹn ṣe tí wọ́n fi ṣàṣeyege nínú nǹkan tí wọ́n gùn lé.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín lórí ayé wa, a dúpẹ́ nítorí àánú yín tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá ti pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín àti ẹ̀kọ́ ọ̀rọ̀ yín, òun ni ẹ máa ń fún wa ní ohùn láti sọ̀rọ̀ yín jáde. Olúwa, gbàdúrà yìí pé a fẹ́ sọ̀rọ̀ látọgbọ́n orí ara wa o. Olúwa, ẹ fún wa ní ohùn. Àwa tá a gbọ́ ọ̀rọ̀ náà, ẹ fún wa ní ìmọ́lẹ̀ náà ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí gbogbo nǹkan tí ò yé wa, Olúwa, ẹ bá wa pé, ẹ bá wa ṣàlàyé ẹ̀. Olúwa, gbàdúrà yìí pé gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ó wà ní ọkàn wa tá a nílò ìdáhùn sí, Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí pé kẹ́ fún wa ní ìdáhùn tí ó péye, tí ó mú ìgbàgbọ́ wa di èyí tí a gbéró, tí a ó sì lè dàgbà sókè sí nínú yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A wà nínú ìwé Mátíù orí 4 gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àná wípé a ó máa ṣe oríṣiríṣi àwọn ẹ̀kọ́, a máa mú oríṣiríṣi àwọn ẹ̀kọ́ jáde nínú ìtàn ìdánwò Jésù. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé kò ń ṣègbà kan péré tá a dán Jésù wò nìyẹn o. Rárá. Ìdí ẹ̀ tí a fi sọ bẹ́ẹ̀ kò ń ṣe wípé bóyá ìgbà míì wà tí a tún kọ sílẹ̀. Lóòótọ́ a lè sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ní ọgbà Gẹ́stímánì náà pé ìdánwò náà ni, nítorí pé a rí i pé níbẹ̀ nínú àdúrà rẹ̀ a lè rí wípé ẹni tó mọ àìlera wa gẹ́gẹ́ bí ènìyàn náà ni, tó ní ìrírí àìlera wa gẹ́gẹ́ bí ènìyàn náà ni. Nítorí náà a lè rí i pé bó ṣe ń sọ wípé Olúwa, wípé bàbá, wípé tí o bá lè jẹ́ kí aago yìí kí ó ré mi kọjá, wípé ṣùgbọ́n ìfẹ́ tirẹ̀ ni kí ó ṣẹ. Nítorí náà a ó rí i pé gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé a lè retí látọ̀dọ̀ èèyàn, àwọn nǹkan tó jẹ́ wípé a ṣàkíyèsí nínú àdúrà yẹn náà nìyẹn. Nítorí náà kò ń sọ ẹ̀ẹ̀kan péré tí a dán wò lélẹ̀. Tá bá tiẹ̀ wo àkọsílẹ̀ Lúùkù, torí pé Lúùkù náà ṣe àkọsílẹ̀ nípa ìdánwò Jésù, Máàkù náà mẹ́nu bà á, ṣùgbọ́n àwọn nǹkan tí Máàkù kọ sílẹ̀ kò pọ̀ tó èyí tí Mátíù àti Lúùkù tí wọ́n kọ sílẹ̀ nípa ìdánwò Jésù yìí, ìyẹn ìdánwò mẹ́ta tá a rí nínú ìwé Mátíù orí 4 àti Lúùkù orí 4. Nígbà tí Lúùkù sọ̀rọ̀ nípa ẹ̀, Lúùkù sọ wípé nígbà tí Jésù Kristi, nígbà tí ó parí ìdánwò, wípé Sátánì fi sílẹ̀ fún ìgbà kan náà. Ẹ jẹ́ àjá lọ yẹ̀ wò, torí pé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe. Ká má sọ wípé Bíbélì sọ báyìí láì yẹbẹ̀ wò. Ẹ jẹ́ á lọ síbẹ̀, ẹ jẹ́ á lọ sínú ìwé Lúùkù orí 4. Lúùkù orí 4. Lúùkù orí 4. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13. Lúùkù orí 4 ẹsẹ̀ 13. Ó ní nígbà tí Èṣù sì parí ìdánwò náà gbogbo, ó fi sílẹ̀ lọ di sáà kan. Ó ní pé ó fi sílẹ̀ fún sáà kan. Ìyẹn ni wípé ìgbà míì wà tí ó tún padà wá. Ìdí ẹ̀ ni wípé Jésù wá bí èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a rí nínú àwọn ìhìnrere mẹ́rẹ̀ẹ̀rin tá à ń ṣàgbéyẹ̀wò yìí, pàápàá jùlọ àwọn ìhìnrere mẹ́ta àkọ́kọ́, Matthew, Mark àti Luke, a ó rí i pé àwọn nǹkan tó jẹ́ wípé téèyàn ò bá ṣọ́ra, èèyàn lè rò pé èèyàn lásán Jésù ni, tá a bá ṣàlàyé ẹ̀ dáadáa. Nítorí pé àwọn nǹkan tó taari ń bẹ̀, àwọn nǹkan tó dojúkọ, àwọn nǹkan tó ṣe, àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí, àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí èèyàn ni, kò ń ṣàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sọ́lọ́run. Nítorí náà ló fi jẹ́ wípé nígbà tá a bá fi ìwé Jòhánù, ìyẹn ni ìhìnrere Jòhánù mọ̀, yóò jẹ́ ká mọ̀ wípé bó ṣe ní ìṣẹ̀dá Ọlọ́run tàbí bó ṣe ní ìṣẹ̀dá àtọ̀run wá tí nínú èdè Gẹ̀ẹ́sì tá a pè ní divine nature. A ó rí yẹn nínú ìwé Jòhánù, ṣùgbọ́n ká tó dé ìwé Jòhánù, ká tó dé, kálàyé wa tó dé ìwé Jòhánù yóò sì pẹ́, nítorí pé ìwé Matthew gan orí 4 ni a sì wà, ṣùgbọ́n lẹ́yìn a ó débẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, a ó débẹ̀ lágbára Ọlọ́run. Mo kàn ń sọ fún wa ní wípé àwọn nǹkan tí a lè rí ní ta lè ṣàkíyèsí nípa Jésù, àwọn nǹkan tó yẹ pé èèyàn lè ṣàkíyèsí nípa ènìyàn ni, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ènìyàn ni. Ìyẹn sì ń dá àǹfààní púpọ̀ fún wa, yàtọ̀ sí wípé Sẹ́yìn pé ní ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo ti gbìyànjú láti sọ fún wa ní àwa tá a bá ti ń gbọ́ ẹ̀kọ́ yẹn ni wípé ó ní ìdí ẹ̀ tí wọ́n fi tẹnu mọ́ wípé èèyàn ni Jésù, táwọn àpòstélì fi tẹnu mọ́. Ara ìdí ẹ̀ tí wọ́n fi tẹnu mọ́ ni pé torí àwọn ẹ̀kọ́ òdì tó wọ́pọ̀ nígbà yẹn. Ọ̀kan nínú àwọn ẹ̀kọ́ òdì tó wọ́pọ̀ nígbà yẹn ni pé kí wọ́n máa sọ pé ẹ̀mí lásán ni Jésù. Àwọn kan wà tó yẹ pé wọn ò bá Jésù pàdé nípa ti ara, tí wọ́n ti sọ pé kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, wípé bóyá áńgẹ́lì kan ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi àwọn ẹ̀kọ́ tó yẹ pé àwa lè máa, ó lè máa jẹ́ nǹkan tó yẹ pé àwa gbọ́ nípa ẹ̀ láyé òde òní, òun ló wà ń bẹ̀, ní ló wà ń bẹ̀ nígbà yẹn, nígbà tí ní sẹ́ńtúrì kìíní, débi wípé wọ́n láti máa tẹnu mọ́ wípé àwọn mọ Jésù, Jésù wá nípa ti ara, ó wá gẹ́gẹ́ bí ènìyàn. Ẹ rí bí Jòhánù ṣe bẹ̀rẹ̀ ìhìnrere ẹ̀písítẹ́lì rẹ̀, ó ní pé ẹni tí a fọwọ́ kàn, èyí tá a ti fọwọ́ kàn, ó ń sọ pé ẹni yìí ò kò ń ṣe wípé bóyá wọ́n kàn sọ fún wa tàbí bóyá a kàn rò jáde tàbí a rí nínú ìran, ẹni tí a fọwọ́ kàn ni. Nígbà tí Pétérù náà kọ ẹ̀písítẹ́lì tiẹ̀, ó ní pé àwọn báyìí pé àwọn wà pẹ̀lú rẹ̀ lórí òkè ìyípadà, láti lè fi hàn wá wípé ènìyàn nípa ti ara tá a lè fojú rí, tá a lè fọwọ́ bà, ó ní àwọ̀ bí Jésù Kristi ṣe wá. Ara àǹfààní tí yẹn tún ní fún wa ó ní wípé ó jẹ́ kí a lè fi Jésù ṣàwòkọ́ṣe. Àbẹ́mọ̀ pé tá bá yẹ pé bóyá ìṣẹ̀dá Ọlọ́run nìkan ló ní, a ní lè fi Jésù ṣàwòkọ́ṣe, nítorí pé tá a bá ti ní ìdojúkọ kan, ní dípò ká fi Jésù ṣàwòkọ́ṣe, kí ni nǹkan tá a ṣe? A ó wá àwáwí fúnra wa wípé ṣe mọ̀ pé ẹni tẹ́ ń sọ yẹn Ọlọ́run ni, Ọlọ́run ni, àwọn ènìyàn la wà, a lè máa wá àwáwí. Ṣùgbọ́n dípò ká wá àwáwí, a ó rí ẹni tó jẹ́ wípé ó wá ní àwọ̀ ara tó jẹ́ pé ó ní àìlera irú tàwa kan náà. Ẹ rí i pé ibi tí mo kà fún wa lánàá nínú ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 15, ó sọ wípé a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa. Ìyẹn ni wípé nínú bí ara wa yìí bí ó ṣe fẹ́ sin Ọlọ́run, nínú bó ṣe jẹ́ wípé àwọn àìlera tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ti ara àti ẹran ara bá a ṣe ní gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọ̀ bí Kristi ṣe wá. Nítorí náà àwọn nǹkan tí Kristi ṣe, bóyá sọ pé ní gbogbo ìgbà ló máa ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, ó mọ̀ọ́mọ̀ ṣe ni, kò ń ṣe pé torí pé ó rọrùn ni. Bí ò ṣe rọrùn fún wa náà ni ò rọrùn fóun náà, ká lè bá a wò ó gẹ́gẹ́ bí ẹni tá a fi ṣàwòkọ́ṣe. Torí pé nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn, ó ní pé ẹ jẹ́ máa ṣàfarawé Kristi. Nítorí náà ká lè máa ṣàfarawé Kristi, ká lè rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé a wò pé ọ̀nà wo ló náà gbà láti borí ìdánwò sórí àdánwò náà wò, ìdánwò ẹ̀ náà là ń ṣàlàyé yìí, ó sì ní ọ̀nà tó fi borí, òun sì ṣàṣeyege nínú ìdánwò yẹn. Torí pé sẹ́yìn pé láyé náà téèyàn bá fẹ́ ṣàṣeyege, bóyá lórí òwò ni o, tàbí lórí iṣẹ́ ni o, tàbí lórí ohunkóhun téèyàn bá fọwọ́ bà láyé yìí, a ó wo àwọn tó ti ṣe àṣeyọrí, tó ti ṣàṣeyege nínú nǹkan yẹn, á wá béèrè lọ́wọ́ ara wa gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ènìyàn wípé kí ni nǹkan tí àwọn yẹn ṣe tí wọ́n fi ṣàṣeyege nínú nǹkan tí wọ́n gùn lé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà làwa náà ó ṣe, nítorí pé àwa náà, àwa Yorùbá náà la máa ń sọ, a ní pé tí a bá ṣe bí wọ́n ṣe ń ṣe, bí wọ́n ṣe ń ṣe, yóò rí bó ṣe yẹ kó rí. Ìyẹn ni wípé tó o bá ṣe nǹkan kan náà tí ẹnìkan ṣe, ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà àbájáde àbáyọrí nǹkan tí ẹni yẹn rí gbà ń bẹ̀ nìwọ náà ó rí gbà. Nítorí náà a lè fi Kristi ṣàwòkọ́ṣe tó bá jẹ́ wípé nǹkan tí Kristi ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí, irú àṣeyọrí tiẹ̀ ní ìdánwò ńlá wa náà fẹ́ rí. A ó sì rí i pé ó ń lo ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n ka àwọn nǹkan kan fún wa nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ẹnikẹ́ni tí ò bá tí ì rí ìwé yẹn, tí ò tí ì rí gbà, ẹ lè kọ̀wé sí wa tàbí kí ẹ fi kẹ́ pè wá láago, ẹ lè sẹ́ndì SMS náà sí wa lórí nọ́mbà wa tí ó wà lójú fọ́nrán. Ẹ̀yin tó sì jẹ́ wípé ẹ gbádùn kẹ́ máa ka àwọn nǹkan yìí lórí fóònù náà, a wà nínú lórí Android, a wà lórí iOS. Ẹ̀yin tẹ́ bá ń lo iPhone, ẹ lè lọ síbẹ̀ láti lọ download ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì app. Ẹ táìpù ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, yóò sì jáde, yóò sì farahàn, yóò jáde fún Jésù Kristi. A máa ràn wá lọ́wọ́. A sọ pé nínú ìdánwò kìíní tí Jésù dojúkọ, ẹ̀kọ́ pàtàkì wà tí a lè rí kọ́ níbẹ̀. A lè máa rò wípé ìdánwò náà ní í ṣe pẹ̀lú oúnjẹ jíjẹ, nítorí pé ìdánwò kìíní tí Jésù Kristi dojúkọ, ẹ já lọ wò ó nínú ìwé Matthew orí 4 là ń tọ́ka sí.
Mátíù orí 4 ẹsẹ̀ 3 sí 4. Ó ní nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí kí ó di àkàrà. Ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde wá. Ẹ jẹ́ á sọ yín báyìí wípé ẹlòmíì lè rò pé kí wàá ló lé nù ìdánwò yẹn kó sọ òkúta dàkàrà, ó sì sọ pé òun ò sọ òkúta dàkàrà. Rárá o, nítorí pé ó ní ìtumọ̀. Ẹ má gbàgbé wípé mo sọ fún wa wípé ní àná wípé níbo ni ìdánwò Jésù ti ń ṣẹlẹ̀? Nínú èrò. Nǹkan téèyàn ò bá lágbára láti ṣe, èròkérò tó bá sọ pé kéèyàn ṣe tàbí ìdánwò kí ìdánwò tó bá sọ pé kéèyàn ṣe, kò ń sojúlówó ìdánwò. Fún àpẹẹrẹ ní ìsìn, kí mo sọ pé à ń dán mi wò, bóyá kí n lọ ra private jet aeroplane tàbí kí n má ti ra private jet. Ẹ mọ̀ pé ìyẹn ò kì í ṣèdánwò. Ṣe mọ̀ díẹ̀, mi ò lówó private jet. Nítorí náà nǹkan tẹ̀yìn ò bá lágbára àti ṣe kò lè jẹ́ ìdánwò fún yàn. Àbẹ́mọ̀, fún àpẹẹrẹ ní ìsìn, a lè dán yín wò láti jẹ irú oúnjẹ tó jẹ́ pé ẹ̀ jẹ rí, tẹ́ ẹ̀ rí rí, tẹ́ ẹ̀ gbọ́ rí, nítorí pé kò sí nǹkan èkíní kò sí ń sàkání yín. Nítorí náà ẹ̀ lágbára, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ jẹ oúnjẹ yẹn, ẹ̀ lágbára àti rà á nígbà yẹn. Nítorí náà nǹkan téèyàn ò bá lágbára àti ṣe, a lè fi dán yàn wò. Fún Jésù Kristi, níwọ̀n ìgbà tó yẹ kí Bíbélì sọ pé a dán wò láti sọ òkúta di àkàrà, a jẹ́ pé ó lágbára àti ṣe ni. Tí ò bá lágbára àti ṣe, a lè fi dán wò. Ṣùgbọ́n ẹ wo nǹkan kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ẹ rí i pé ìdánwò yẹn ìdánwò kìíní ni. Ẹni tá a sì ń dánwò yìí, ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbà àwẹ̀ tán ni. À ń dánwò pẹ̀lú oúnjẹ. Ẹlòmíràn á sọ pé kí wàá ló burú kí ebi ó pààyàn nígbà téèyàn bá gbà àwẹ̀. Téèyàn bá tiẹ̀ gbà àwẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ebi ó pààyàn, kì í ṣèyàn ní ìṣòro. Nǹkan tó wà ń bẹ̀ ò ní wípé a rí wípé a dánwò nípa nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfẹ́ ti ara, gẹ́gẹ́ bí a ti ń dán àwa náà wò pẹ̀lú àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfẹ́ ti ara. Nǹkan tó ṣe pàtàkì ńbẹ̀ nìyẹn. Kò ń ṣe àkàrà yẹn ló ṣe pàtàkì. Oúnjẹ ni àkàrà yẹn túmọ̀ sí, kò ń ṣe yẹn ló ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì ó ní ìfẹ́ ti ara. A ó sì rí i pé nínú ìdánwò rẹ̀ yẹn, tó bá fẹ́ ṣubú sínú ìdánwò yẹn, ṣé ẹ mọ̀ wípé ó ní bó ṣe lè wá àwáwí ní ọkàn rẹ̀. Ṣé ẹ pé àwa náà máa ń fúnra wa ní àwáwí? Fún àpẹẹrẹ nísìnyí, téèyàn bá ọ̀pọ̀lọpọ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, wọ́n ti sọ wípé tí n bá ti jí láàárọ̀ báyìí, màá kọ́kọ́ sá eré fún 30 ìṣẹ́jú. Mo fẹ́ máa, èmi náà máa fẹ́, mo fẹ́ gbé ní ìlera ní ọdún yìí. Nígbà tí wọ́n bá kọ́kọ́ ṣe ní ọjọ́ kìíní ọdún, wọ́n lè sáré kí wọ́n sọ pé kìíní yóò tiẹ̀ le, kí wọ́n á tiẹ̀ ló wà ń bẹ̀. Lọ́jọ́ kejì, ó lè máa rẹ̀ wọ́n díẹ̀díẹ̀. Nígbà tí ó bá yá, tọ́jọ́ bá ti ń gorí ọjọ́ díẹ̀, ni ó di wípé àárọ̀ yìí, kò ń ṣe dandan kéèyàn ṣe lójoojúmọ́ náà o. Ó yẹ kéèyàn lè ní bí àwọn ọjọ́ bíi mélòó kan láàárín ọ̀sẹ̀ tí òfin ní ṣe. Ìgbà míì wà lè sọ pé ṣé mọ̀ pé ó pẹ́ kí n tó sùn lánàá, tí mo ṣe ti jí láàárọ̀ yìí, ó ti rẹ̀ mí. Ó dáa kéèyàn kọ́kọ́ rí wípé a máa wá oríṣiríṣi àwáwí ká má bàa ṣe nǹkan yẹn. Àwáwí yẹn sì lélẹ̀ yóò jẹ́ nǹkan tó yẹ pé a ó tẹ̀wọ́ gbà pé òótọ́ pé kí ni sì fọgbọ́n yọ o, nǹkan tá a sọ yẹn ó fọgbọ́n yọ, bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí. A wá wàwí fúnra wa. Nítorí náà Jésù Kristi ń bí báyìí, ṣe mọ̀ pé òun náà ní rí àwọ̀, ó lè rí àwáwí tó bá fẹ́, torí pé kí ni, ó ṣẹ̀ṣẹ̀ gba àwẹ̀ tán ni ebi ń pa á. Ẹ̀bẹ́ mọ̀ nǹkan pé nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ẹ já wo ìwé Mátíù orí 4. Ẹ já wo Mátíù orí 4. Mátíù orí 4. Ní ẹ wo ẹsẹ̀ 2. Ó ní pé nígbà tí ó sì ti gba àwẹ̀ lé 40 ọ̀sán àti 40 òru, lẹ́yìn náà ebi ń pa á. Nítorí náà ó lè sọ wípé nǹkan tó jẹ́ kí n sọ òkúta ìdàkàrà ó ní wípé mo nílò oúnjẹ, mo sì lágbára àti sọ òkúta dàkàrà, mo sì sọ òkúta dàkàrà, ẹsẹ̀ bíbí ń pa mí ni, èmi tí mo ti ń gbààwẹ̀ ní bí 40 ọ̀sán àti 40 òru, ṣé ò tó bẹ́ẹ̀ náà kí n sọ òkúta dàkàrà? Nítorí náà òun náà ó ní àwọn nǹkan bí àwáwí Tó lè fún ara rẹ̀. Nǹkan tó ṣe pàtàkì ni wípé tí àwọn nǹkan yẹn bá ń ṣẹlẹ̀, nǹkan tó yẹ kó jẹ́ ìrònú wa ni ọ̀rọ̀ Ọlọ́run, kò ń ṣe àwọn àwáwí yẹn. Tí àwọn àwáwí yẹn bá ẹ rí i pé nǹkan tó jẹ́ ìrònú rẹ̀ ni nǹkan tá a sọ wípé ó sọ jáde yẹn. Kí ni nǹkan tó sọ jáde ní ẹsẹ̀ kẹrin? Ó ní ṣùgbọ́n ó dáhùn wípé a ti kọ̀wé rẹ̀ pé ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò sí nípa gbogbo ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde wá. Kí là ń ṣe ń bí báyìí? À ń lo Jésù gẹ́gẹ́ bí àpẹẹrẹ bí èèyàn ṣe lè borí. Èmi ò mọ ọ̀nà míì o téèyàn fi lè borí, torí pé gbogbo wa ní ìfẹ́ ti ara yìí máa ń ṣẹlẹ̀ sí ní oríṣiríṣi ọ̀nà. Ìdánwò lámọrin lè yàtọ̀ sí títa mẹ́dọ̀, kò ń jẹ́ nǹkan kan náà. Ìṣòro téèyàn kan ní, ìṣòro tó ń kojú tó fẹ́ borí, tó ní í ṣe pẹ̀lú ìdánwò, tó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ pé ó ti di bárakú fún un, tó ti jàrábà rẹ̀, tó jẹ́ pé yóò jẹ́ kí ó ta kó ṣe lòdì sí ìlànà àti ọ̀rọ̀ Ọlọ́run, ó yàtọ̀ sí tẹlòmíì. Gbogbo wa la sì nílò láti borí, ṣùgbọ́n nǹkan tó so gbogbo wọn papọ̀ ni wípé wọ́n ní í ṣe pẹ̀lú ìfẹ́ ti ara. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.